Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Ẹ̀yin olólùfẹ́ mi, ó ní fídíò kan tí mo mú wá tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wò, tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi share ẹ̀ kí gbogbo ọmọ Oòduà kí wọ́n lè rí i, ní pàápàá jùlọ kí àwọn ìjọ wa àbí àwọn ìjọba ilẹ̀ Nàìjíríà àbí Justice Adétóun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀, kẹ́ jẹ́ kí fídíò yìí ó dọ̀dọ̀ Justice Adétóun, nítorí pé arábìnrin tó pariwo nínú fídíò yìí, ó nílò ìrànlọ́wọ́ rẹ̀. Fídíò tí mo mú wá yìí, arábìnrin yìí, arábìnrin kan ó pariwo sí òṣèré eléré orí ìtàgé ilẹ̀ Yorùbá, wọ́n pe arákùnrin náà ní Portable, ó lẹ́wò lẹ́gbẹ̀ẹ́ mi. Arábìnrin náà pariwo lóhùn rárá wípé Portable òun ló ṣe ayé òun bóun ṣe wà yìí o, pé òun tiẹ̀ wá ń bẹ̀ pé bí ò tiẹ̀ dá sí òun mọ́, pé ṣùgbọ́n kó tọ́jú ọmọ tó bí fún un. Arábìnrin fi àyíká ibi tó ń gbé, ó fi hàn, wọ́n ṣó ẹ̀ lórí kámẹ́rà. Ilé tó ń gbé yìí, ilé àkọ́kù ni. Ilé tó ń gbé yìí ò ní wíńdò. Láyé Fúlàní bandits, èyí tó nílẹ̀kùn tó nílé gan, Fúlàní ń wọbẹ̀, ó ń jí àwọn èèyàn gbé lọ, ká tó wá sọ pé ilé tí ò nílẹ̀kùn, tí ò ní wíńdò. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi share fídíò yìí kẹjọ dọ̀dọ̀ Justice Adétóun àbí ẹlòmíràn tó tún lè dìde láti ran arábìnrin yìí lọ́wọ́. Kò wá tán síbẹ̀ o. Nígbà tí arábìnrin yìí tó ṣe fídíò yìí tán, Portable fún ara ẹ̀ tó eléré orí ìtàgé, òun náà wá jáde, ó sọ̀rọ̀ nípa obìnrin yìí. Ẹ̀yin abiyamọ, mo fẹ́ kẹ́ ẹ bá wa gbé ọ̀rọ̀ àwọn méjèèjì wò, nítorí arákùnrin yìí jáde, ó ní gbogbo ọ̀rọ̀ tó ń gbọ́ lórí ayélujára, ó ní kò rí bẹ́ẹ̀. Tí arábìnrin náà sọ pé ó fi ìyà jẹ òun, bóun tiẹ̀ ṣe lóyún fún, gbogbo ẹ̀ ló ṣàlàyé, bó ṣe di pé òun bímọ fún, bó ṣe foyún sáàfù. Arábìnrin yẹn tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ nínú fídíò tí mo fẹ́ mú wá yìí. Ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ àwọn tí wọ́n lè ran arábìnrin yìí lọ́wọ́, ní pàápàá jùlọ Justice Adétóun. Ẹ̀yin ènìyàn mi, màá wá fẹ́ kẹ́ bá mi gbé fídíò méjèèjì, kẹ́ bá mi gbé wọn ra wọn, kẹ́ ẹ bá wa dá sí. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀, ẹ kọ́kọ́ bá mi gbọ́ ohun tí arábìnrin tó pera ẹ̀ ní ìyàwó Portable yìí tó ṣàlàyé fún gbogbo àgbáyé. Lẹ́yìn náà, ẹ máa wá gbọ́ ti Portable tó fi dá ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, tó fi dá padà. Ẹ wá bá wa gbé, ẹ wá bá wa gbé sórí òṣùwọ̀n, ẹ bá fi ohun tí ẹ bá rí sábẹ́ comment section wa. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Ibi tó ń gbé nìyí o, a ti wà ń bẹ̀.
Ilé tí mo gbé, ilé tí mo gbé ni.
Ilé tó ń gbé ní, wọ́n fún wọn lé ní ọ̀fẹ́ ni pé kí wọ́n mọ gbé bíbẹ̀. Ẹ ti rí, wọ́n fún wọn lọ́fẹ̀ẹ́ ni o. Wọ́n kọ́ bí uncompleted building ni. A ti wọlé o. Ọ̀dọ̀ wọn ní, ọ̀dọ̀ wọn ní o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ẹ wo ibi tó ń gbé.
Ibi tá à ń gbé ni o láti ten years.
Ẹ wò ó. Kò sí window, kò sí kíní ní ojú window gan. Kò sí. Ẹ wò, ẹ̀fọn ní, kò sí kíní lójú window. Ẹ wò ó.
Ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Ẹ wò ó. Àǹtí yẹn fine tẹ́lẹ̀ o. Ẹ wojú ẹni tán fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n fẹ́ ba ayé ọmọ ẹni ẹlẹ́ni jẹ́, òun ní o.
Ẹ wá wo ohun tó sọ wá dà o láti 10
Ẹ wo tó sọ woman dà, ẹ wò ó.
Láti 10 years láti
Filter ló ń gbé kò, ẹ wò ó, mi ì fẹ́ lo filter o.
Màbúbù ti pé 10 years.
Ojú wọn ṣe rí rèé o.
A ti pé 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 Kò gbé kọ̀.
Ojú wọn ò dá. Ẹ ti rí, ìyà ló fi jẹ wọ́n.
Màbúbù kò tí Màbúbù ní kó send school fees, ìgbà yẹn ló pa fóònù.
Sorry.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Èmi Fatima Mọ́mọ́, Fatima Mọ́mọ́, ọmọ Nàìjíríà, ọmọ ajá náà ìtàn.
Súnmọ́ mọ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ìyà yìí ti pọ̀ ju o. Ìgbà tí mo wà ní ìgbà tó rán mi lọ sí school, mo ṣe tán lẹ́kọ̀ọ́, torí Èkó làwọn parents mi wà, Èkó lọ́wọ́. Ńgbà mo ka secondary school tán ni mo lọ sí Ìrè Poly. Ìrè lèmi àti Lukman olóòlóògé mọ́mọ́ wúlè mọ́tò Ìrè láti pàdé o. A dẹ̀ pàdé, ó dẹ̀ gba nọ́mbà mi, ó ṣà ń pè mí lọ, pè mí bọ̀, ó lóun fẹ́ fẹ́ mi, mo ní mi ò lè fẹ́ léré. So mo ṣáà bó ṣe máa ń ṣe, ó ṣà ń lọ, ó ń bọ̀, ó ń lọ, ó ń bọ̀, ó máa ń wá. So kí n ṣáà short ọ̀rọ̀ mi, ó ṣáà dé pé àwọn ó ṣáà máa ń pè mí lọ, pè mí bọ̀. So àwọn ọ̀rẹ́ mi mọ́ ní à.
Wọ́n ti gbọ́rọ̀ yín tẹ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀.
Ẹ kú ti gbọ́ gbogbo ọ̀rọ̀ mi tẹ́lẹ̀. So ohun tó ṣàṣẹlẹ̀ ni pé ó wá sílé wa, òun àti bọ̀dá Ṣẹ́gun.
Wọ́n wálé, wọ́n wá pẹ̀lú àwọn àfáà kan báyìí, wọ́n kó àwọn àfáà kan báyìí wá pẹ̀lú ìyá rẹ̀, Alájà Wúlè Mọ́tù. Wọ́n jọ wá. So ìgbà tán wá, wọ́n tọrọ mi nígbà yẹn, a ṣe introduction, wọ́n re èso, wọ́n rà sínú basket. Ọjọ́ yẹn ti ẹ̀yẹ mi tó pẹ́, inú àwọn family mi gan dùn wípé à pé ọmọ àwọn fẹ́ léré láì mọ̀ pé àwọn fẹ́ lọ jẹ́ ń bẹ̀. So bọ̀ kò dùn mọ́ àwọn family mi kankan nípa eléré ò kí n tọ́jú ìyàwó, ṣùgbọ́n wọn pè mí ni mo mọ tí mo rí. Ìgbà tí mo débẹ̀ tán, tí oyún pé 8 months ní Lukman olóòlóògẹ́ mọ́mọ́ ó lè mọ́tù ló gbé ìwà rẹ̀ hàn sí mi o. Girlfriend lóríṣiríṣi kò ṣe ń kà tí wọ́n ń sọ̀rọ̀ pa wípé pé tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe ṣìnà, ẹ gbé lọ síta, kò yẹ kẹ́ ṣé hàn sí mi. So mo ṣe wá padà later, ǹgbà tí Màbúbù, tí oyún Màbúbù wà ní 8 months, ló wá sọ fún mi pé ẹ òun ti bímọ márùn. Nǹkan tó dẹ̀ sọ fún mi tẹ́lẹ̀, ọlọ́mọ méjì, ìyàwó kan, ìyàwó kan yẹn dẹ̀ máa ń jowú, lòun ṣe lé dànù. So nísìnyí báyìí nísìnyí, ìgbà tí oyún ti pé 8 months, ó sì mọ̀ pé oyún ò ṣe ń ṣẹ́ mọ́, ló ṣe wá sọ fún mi pé, "Fátímọ̀, má bínú o, mo ṣẹ́ o, ìyàwó méjì lòun ti fẹ́ rí, ọmọ márùn." Mo ṣáà tún fìfẹ́ bá a lọ. Gbogbo time yẹn ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi, mo ṣáà fìfẹ́ bá a lọ. Gbà tó wá yá, ń tún ṣe wọléwọ̀de pẹ̀lú neighbor mi, yàtọ̀ sáwọn girlfriend.
Lórí bẹ́ẹ̀dì tẹ́jọ́ ń sùn.
Lórí bẹ́ẹ̀dì tá a jọ ń sùn. Ìyá ó wá dẹ̀, ìyá fàyè wà nísàlẹ̀ torí upstairs three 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 bedroom flat mi. Ó sì mú ìyá fàyè láti ìsàlẹ̀, obìnrin yẹn náà, ìtura pé eléré eléré. Èmi dẹ̀ lọ ṣe irun, so Ghana weave ni mo fẹ́ ṣe. Ó wá ní èmi wá padà ṣe fixing. So gbogbo tí mo fi ṣe fixing yẹn, mi ìpẹ́. Bí mo ṣe dé báyìí, màbúbù, mo sì pọn màbúbù sẹ́yìn o. Bí mo ṣe dé báyìí, mo bọ́ wọn Lukman olóòlóògẹ́ mọ́ àríjà Portable bọ̀ tí báyìí sìn. Gbà tí oyún ti pé 8 months, ó sì mọ̀ pé oyún ò ṣe ń ṣẹ́ mọ́, ló ṣe wá sọ fún mi pé, "Fátímọ̀, má bínú o, mo ṣẹ́ o, ìyàwó méjì lòun ti fẹ́ rí, ọmọ márùn." Mo ṣáà tún fìfẹ́ bá a lọ. Gbogbo time yẹn ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi, mo ṣáà fìfẹ́ bá a lọ. Gbà tó wá yá, ń tún ṣe wọléwọ̀de pẹ̀lú neighbor mi, yàtọ̀ sáwọn girlfriend.
Lórí bẹ́ẹ̀dì tẹ́jọ́ ń sùn.
Lórí bẹ́ẹ̀dì tá a jọ ń sùn. Ìyá ó wá dẹ̀, ìyá fàyè wà nísàlẹ̀ torí upstairs three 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 bedroom flat mi. Ó sì mú ìyá fàyè láti ìsàlẹ̀, obìnrin yẹn náà, ìtura pé eléré eléré. Èmi dẹ̀ lọ ṣe irun, so Ghana weave ni mo fẹ́ ṣe. Ó wá ní èmi wá padà ṣe fixing. So gbogbo tí mo fi ṣe fixing yẹn, mi ìpẹ́. Bí mo ṣe dé báyìí, màbúbù, mo sì pọn màbúbù sẹ́yìn o. Bí mo ṣe dé báyìí, mo bọ́ wọn Lukman olóòlóògẹ́ mọ́ àríjà Portable bọ̀ sọ́mọ Kódà aṣọ oore ńlá gan, Pasuma ló play.
Lórí bẹ́ẹ̀dì.
Ẹ lè tag Pasuma gan kẹsàn pé oore ńlá tí Pasuma ṣe ní 2015, oore ńlá tí Pasuma ṣe, ẹ̀zẹ̀ ló gbé jáde. Èmi ni mo wà nínú poster yẹn, kò síbi tí poster yẹn ò sí. So tí Pasuma gan bá rí kíní yẹn, tag Pasuma kẹsàn pé Pasuma ọjọ́ náà tó tí Pasuma tó kọrin fún, tó fi sáré, tí ó fi sáré pé yàlẹ̀ yàlẹ̀ tó bá yẹ tápà lálẹ́ á sinmi agbájá. Ẹ tag Pasuma tó ẹ pé rọ́mọ̀ ń pa, ẹ tag Pasuma kẹsàn pé
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Oore ńlá tó ṣe ní 2020, 2015.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, àǹtí Fátímọ̀.
Ẹ̀zẹ̀ ní aṣèrò láti ṣe, ẹ̀zẹ̀ ló gbé jáde. Fatima ọ̀hún ló dìdàkudà yìí o. Ọmọ àríjà mo gbé káàkiri, màbúbù ti pé 10 years tí máa ń pe Portable pé kó sọ school fees màbúbù, kò ní á ní òun ò sí ráyè kémi gbọ́mọ wá fóun, máa gbọ́mọ wá pẹ̀lú ọmọ márùn tẹ́tí kó fún màmá, màmá dẹ̀ ti dàgbà. So màbúbù náà máa pè é gẹ́gẹ́ bí pé ọmọdé máa ń nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Ìgbà míì tí màbúbù bá ṣe ń tó ọ̀dà sí bàbá màbúbù yìí, á ní máa lọ bá daddy mi, máa lọ bá daddy. Mo ní à tó bá lọ bá daddy, ò lè rí ìtọ́jú, ò lè rí ìtọ́jú. Ilẹ̀ tí wọ́n fọ̀, mo ń fọ́ lẹ́ni tó pé tí wọ́n bá ti dẹ́kọ̀ọ́, máa ń pákéjì ara mi, máa ṣe bí ìgbà tó yẹ pé wípé Ọlọ́run ti gbà fún mi. Ilẹ̀ mò ń fọ̀ ta, ilẹ̀ ni mò ń fọ̀ ta ni mo fi pákéjì ara mi. Kò sówó, kò sí nǹkan. Kódà ilé tí mò ń gbé gan, ilé tí mò ń gbé ọ̀fẹ́ náà fún mi o. Tó wọ́n rí gbogbo wàhálà tí mò ń ṣe wípé èèyàn kan ló fi ilé yẹn ta mí lọ́rùn pé kí n máa sùn, kí n máa jí. Kódà àwọn méjìlá wà nínú ilé yẹn.
Báyìí nísìn, ilé yẹn ń sìn. Ilé yẹn ń sìn, wọ́n fẹ́ gbé ta, wọ́n ti fẹ́ gbé tó ti fẹ́ wó.
Òjò tiẹ̀ ṣe ń rọ̀ báyìí gan, ilé ẹ̀kọ́ tiẹ̀ má lọ wó pọ̀. Olúwa ẹ̀kọ́ náà ń ṣàánú mi o, ẹ̀rù máa ń bà mí.
Ilé yẹn ti fẹ́ wó, ẹ ṣàánú wa o.
Gbogbo ẹ̀ kò ṣe ń túnṣe, kò ṣe ń gùn, gbogbo ẹ̀ ti rọ̀ fẹ́ pé gbogbo roof ilé yẹn ò dá mọ́. Ẹ ṣáàgbọ̀ kí mo ṣáà kí n ṣáà tiẹ̀ ọ̀rọ̀ pọ̀ ṣe rí life yìí, ó yẹ kí n ti ṣe tipẹ́ bọ. Àwọn èèyàn sọ pé kí n lọ, kí n lọ. Mo ní à ń pè mí láìpẹ́ àwa tápà lójú tì í pé mi láìpẹ́ irú nǹkan báyìí o, mi ìfẹ́ kan tó máa gbé mi sáyé, mi ìfẹ́ wàhálà. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi tó sọ pé ọ̀rẹ́ mi kan ló wá pè mí bí tí mo jókòó sí, ó ní à ìyá màbúbù kan fìyà jẹrẹ ẹni, ó bímọ fún star tó yẹ kó jáde. Mo ní ẹ wo, 10 years lélẹ́yìí, ọmọbìnrin tí màbúbù máa mọ bàbá ẹ, tí tó bá gbogbo wàhálà, ó fẹ́ fi wàhálà parẹ́, màbúbù ó padà mọ bàbá rẹ. Ẹ jáde síta, jáde síta. Tí Portable bá tiẹ̀ máa gba màbúbù, gbogbo wàhálà tó ti ṣe lé lórí kò ní gbé nǹkan. Mo ní ẹ wo, àwa tápà wípé bá ṣe máa ń ṣe lọ́dọ̀ wa ni a máa ń forí tí ìyá ń tiwa, àdé à ń ṣe kébèkébé káàkiri. Kí ṣáà bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣàṣe rí, wàhálà yìí ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà. Wàhálà yìí ti pọ̀ jù, ẹ ràn mí lọ́wọ́. Torí láti jọjọ́ yìí tí wọ́n ti wá pé tí màbúbù bá ti pe Portable, kò ní gbé call. Ìgbà tó wá yá ló wá fi nọ́mbà mi sí blacklist. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo dẹ̀ tí wọ́n ti pe màmá náà, tí wọ́n ti pe màmá, màmá máa wàhálà yìí ti pọ̀ jù, ẹ ṣàánú.
Ti fóònù ni àtìgbà tó ti wá ń pe nọ́mbà Lukman olóògẹ mọ́, nọ́mbà rẹ̀ ò lọ mọ́, kò lọ mọ́ bọ́. Mo ti ní lẹ́mìí pé màá mú Màbúbù lọ, pé màá mú lọ sábẹ́ òkúta ní Òkè Ìjìgbò, pé màá mú lọ, màá lọ fi Màbúbù síbẹ̀. Ọ̀rẹ́ mi ló wá sọ pé àǹtí Fátímọ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọmọ tẹ́ tí ń rè bọ̀ láti jọjọ́ yìí, tẹ́ bá gbọ́mọ yìí lọ, kó má lọ fi ṣògùn owó o, kó má lọ fi ọmọ yìí ṣògùn owó o, nǹkan kan. Wọ́n ní àpé tó bá máa jẹ́ kó lọ jẹ́, torí ó ti sú mi. Ṣé ń gbà mo tọ́mọ, 33,000 ni mo ń sọ part time, mo dẹ̀ ń fọlẹ̀ kí tó sọ school fees rẹ̀ ni. Ìgbà tí mo wá tọ́mọdé 10 years, tí mo tọ́mọdé 10 years láti jọjọ́ yìí, tó tún wá lé ẹ̀kú mi bọ́, mo sọ pé kí Màbúbù ka primary four ló wà báyìí, Màbúbù fẹ́ lọ sí primary five. Tí Màbúbù bá ti ka primary five tán, mo sọ pé secondary school ni mo máa Màbúbù lọ ka secondary school lọ́dọ̀ rẹ̀, àtòkù àtàyè rẹ̀ kó lọ jẹ́, torí mo ti ṣe tó, mo ti ṣe tó. Àtìgbà yẹn báyìí Àtìgbà yẹn wàhálà ti pọ̀.
Wàhálà ti pọ̀ jù.
Àtìgbà yẹn ni mo ti wọ́n ti ń gún mọ́ da.
Ọlọ́run kó ṣàánú.
Gbogbo àwọn ọkùnrin, mo ti ń rí wọn ní ìrí ìkà. Mo ti gbọ́ àwọn family mi gan, àwọn kankan yín mú sí mi, ó ní ṣótán mo lọ fẹ́ léré. Ìyá tèmi fẹ́ rí náà mo ti rí tó yẹ kí ti fẹ́ tápà ẹgbẹ́ mi. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi, gbogbo àwọn tó fẹ́ tápà, gbogbo wọn yọ bí ọjọ́ ni tó ń tọ́jú wọn dáadáa. Ẹ kí ló wá dé? Ṣé wọn fẹ́ léré ni? Mo fẹ́ léré ni láti 10 years. Mo rò pé Lukman olóògẹ́ mo máa fojú ẹ̀ ní.
Picture tẹ́ ti serve ńkọ́?
Gbogbo àwọn picture tí mo ti send, evidence mo ti send, gbogbo fọ́tò tó dà pọ̀, àwọn mi, àǹtí Wùnmí, ẹ tag àǹtí Wùnmí, àǹtí Wùnmí mọ̀ mí mọ́ o. Gbogbo ìgbà yẹn jẹ́ pé tí time tí mo máa ń lọ sí ọ̀dọ̀ ẹ̀, tí mo máa ń lọ sábẹ́ Abẹ́òkúta ń gbà yẹn ní Òkè Èjìgbò, gbogbo time yẹn àǹtí Wùnmí máa ń rí mi, bọ̀dá Ṣẹ́gun náà máa ń rí mi. Ẹ tag bọ̀dá Ṣẹ́gun náà tó wá pé rọ́mọ̀ ń pa bọ̀dá Ibrahim gan, mo ní nọ́mbà wọn lọ́wọ́, amájọ́ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, tẹ́ pé tó bá ti wà location, yóò gbé fóònù fún bọ̀dá Ibrahim ní kí bọ̀dá Ibrahim bá mi sọ̀rọ̀. Èmi Fátímọ̀ ọjọ́ náà rẹ̀, ẹ tag Pàṣúmà náà, torí Pàṣúmà náà òun ló ṣe oore ńlá késẹ̀tì 2015. Èmi lọ́ọ̀yà gbàdàgbà máa ń gbà yẹn. Wo bí mo ṣe dà báyìí o, torí wàhálà ọmọ ẹ̀ tí mo ń bá káàkiri. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Ẹ wo wàhálà láti jọjọ́ yìí, láti jọjọ́ yìí, láti jọjọ́ yìí. Ṣe wọ́n lè sá pé mi ni mo wà ní poster yẹn? Wọ́n lè sá pé mi mo wà ní poster yẹn láti jọjọ́ yìí. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, mo mọ̀ pé tí Lukman olóògbé tó bá wà nǹkan ṣe sí ọ̀rọ̀ mi, tó bá wà nǹkan ṣe sí ọ̀rọ̀ ọmọ yìí, gbogbo wàhálà tí mo ti ṣe láti jọjọ́ yẹn, Ọlọ́run ó bí. Tó bá dẹ̀ dá láyè, tẹ́ ẹ̀ bá tún dá, mo mọ̀ pé Ọlọ́run ó tún dá. Ẹ jọ̀ọ́, tó dẹ̀ ṣe ràn mí lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o. Bí mo ṣe lè sọ Yorùbá mi nìyẹn, torí kò síṣẹ́ o, kò síṣẹ́ o.
Kàwé.
Àyẹ̀ mo dẹ̀ kàwé.
Ibo ni
Graduate lèmi náà, graduate lèmi náà, mo kàwé o.
Ibi tẹ́ ti serve wà? Picture tẹ́ ti serve.
Connection Èmi náà kàwé o, mo kàwé o.
Ibi tẹ́ ti serve, ẹ mú picture ibi tẹ́ ti serve wá. Wàhálà ọmọ lẹ̀ ń bá kiri láti jọ ẹ̀.
Wàhálà ọmọ ni mò ń bá kiri pé kí màá búbù ṣe. Èmi náà kàwé o, mo dẹ̀ ṣiṣẹ́. Àwọn company tí mo ti ṣiṣẹ́, gbogbo wọn ò sanwó gidi náà nígbà tó sí connection, kò sólùrànlọ́wọ́. Gbogbo àwọn tó mi, gbogbo wọn náà yọ jù mí lọ. Ẹ gbà mí o, lóní pé mo ṣẹ́ mi. Àtìgbà tí mo dẹ̀ ti fẹ́ báyìí, àwọn family mi kò sí ìtọ́ràn mi lọ́wọ́, torí wọ́n ò fẹ́ kí n fẹ́ gan, wọn ò fẹ́ kí n fẹ́.
Picture ibi tẹ́ ti serve, ẹ mú wá. Àsìkò ti tó náà ni tọ́nà bá lásìkò ti tó láti jọ ẹ̀.
Ẹ gbà mí o.
Kíyàn rí ọmọ fún good 10 years, kódà máa wẹ̀yìn wò.
10 years.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni o. Ẹ bá mi ṣàánú ọ̀rẹ́ mi o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ráàánú gbà o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Mabub.
Wàhálà yìí ti pọ̀ jù, ẹ ràn mí lọ́wọ́, torí láti jọjọ́ yìí tí wọ́n ti wá pé tí Màbúbù bá ti pe Portable, kò ní gbé call. Ìgbà tó wá yá ló wá fi nọ́mbà mi sí blacklist. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Mo dẹ̀ tí wọ́n ti pe màmá náà, tí wọ́n ti pe màmá, màmá wọn sá pé ẹ àwọn ò gbàgbé Màbúbù, àwọn ò gbàgbé Màbúbù, kémi mú Màbúbù wá, kí mú Màbúbù wá. Ọmọ márùn dẹ̀ wà lọ́wọ́ tẹ́lẹ̀, ọmọ márùn wà lọ́wọ́ tán tọ́jú, torí ìgbà tí Màbúbù pé 2 years tí mo lọ sí Abẹ́òkúta, ìgbà tí mo lọ sí Abẹ́òkúta, mo rí bí àwọn ọmọ yẹn ṣe rí, àwọn ọmọ yẹn rí ráhùn ráhùn. So mo wá wò pé tí bá tún ní kí n mú Màbúbù lọ, àwọn ọmọ tó ń rí tọ́jú ẹ́. So ìgbà tí mi ti wojú ilẹ̀, nígbà tí Màbúbù wọn 2 years, nígbà tí mo ti wojú ilẹ̀, bí mo ṣe wojú ilẹ̀ pé àwọn ọmọ yẹn ò rí tọ́jú láti ìgbà tí Màbúbù wọn 2 years, òun ni mi ṣe kò mú Màbúbù lọ́mọ́. Màbúbù ti pé 10 years báyìí o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí. Bọ̀dá Ṣẹ́gun mọ̀ mí, bọ̀dá Ṣẹ́gun mọ̀ mí.
Kò send èló náà jẹ yín?
2,000. Gbà tí Màbúbù wọn 2 years, 2,000 ló fún.
2,000 náà fọ́mọ rí o.
Tí bá parọ́ lónìí, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kí má ṣàṣejèrè, ṣùgbọ́n tí n bá parọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, kí n jèrè o.
Kò sẹ́ni tó ní pé kí ẹ bọ́ síta o.
Gbogbo àwọn picture tó dà wá pọ̀ náà ni mo ti send yìí. Màbúbù sì pé láìpẹ́ yìí o. Ìgbà tó ní pé Màbúbù ló ń bóun sọ̀rọ̀, tó ní pé ó tún ti gbóbìnrin míì sílé, ìyẹn náà tún tún bímọ. Ṣùgbọ́n mo mọ̀ pé bó pẹ́ bóyá, nípa àṣọ tá fi nà yálé ni, èyí tó fi nà mí náà, èyí tó fi nà tàwọn méjì tó lọ tó fi nà mí, á padà fi nà yẹn náà. Mo mọ̀ pé ìyẹn náà tún tún bímọ ọkùnrin fún. So gbogbo yín ò tiẹ̀ dùn mí, ẹ ṣáà gbà mí. Màbúbù ti pé 10 years. Mo dẹ̀ mọ̀ pé tó bá yá, Màbúbù ó mọ bàbá rẹ o.
Màbúbù rèé o.
Màbúbù ó mọ Portable.
Màbúbù rèé o. Màbúbù.
Tí Màbúbù bá ti wọ́n wo fíìmù, Màbúbù máa sọ pé daddy mi lélẹ̀, daddy mi lélẹ̀.
Ó yá, sọ̀rọ̀.
Màá ní daddy wèrè ogan ló ń sọ, daddy tó mọ̀ pé ó wà láyé kó kí wọn náà sọ̀rọ̀, kó sọ̀rọ̀ o.
Ọmọ Nàìjíríà.
Sọ̀rọ̀ sókè.
Daddy wa fìyà jẹ wá, ẹ jọ̀ọ́, ẹ gbà wá o. Daddy wa fìyà jẹ wá o.
Ló bá ti pè wọ́n gbé call.
Ẹ jọ̀ọ́, ẹ gbà wá, ẹ jọ̀ọ́.
Mummy ẹ ní bẹ́ẹ̀ sanwó school fees, àbí mummy ẹ kọ́?
Látijọ́ ẹ̀.
Mummy mi ló ń bá mi.
Ṣé daddy ẹ̀ sanwó, wọ́n send owó school fún sí ẹ rí?
Daddy mi sanwó school fees.
Ẹ fi sí Airplane.
Àti 7 months. Àti 7 months ni wọ́n ti fi mí kalẹ̀.
Ẹ gbé náà síbẹ̀.
2 years ni wọ́n ti fi mí kalẹ̀. Kódà gbogbo ilé tá à ń gbé gan, wọ́n yá wa rẹ̀.
Ẹ mú náà yẹn wá.
Mummy mi fi lẹ́tà, wọ́n fọ lẹ́tà fi tọ́jú wa ni. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá.
Wọ́n fún ẹ̀ tàfi tọ́jú ẹni.
Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Kódà kò sí kankan. Kódà ìgbà míì wọ́n máa sọ pé kò sóúnjẹ, wípé ká fara mọ́. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o.
Kí ni orúkọ ẹ?
Orúkọ mi ni Olówó Gẹ̀mọ Màbúbù.
Ó yẹ gbogbo orúkọ oúnjẹ tèmi já sọpẹ́.
Mo jẹ́ tèmi já sọ pé Alábí Jùwọ́n.
Gbogbo orúkọ tó sọ ní.
Gbogbo orúkọ tí daddy ẹ sọ nìyẹn, àbí?
Bẹ́ẹ̀.
Ok.
So kò sí kankan náà.
So èmi ìgbà wo ló pé 10 years?
Ẹni yẹn, ta ló ń pè náà?
Ìgbà wo ló pé 10 years?
February 6 yìí
Ó mọ̀ pé February 6 lọ́mọ yìí o. February 6, ọmọ yìí ti pé 10 years báyìí o. Ìgbà tí Màbúbù wà ní 2 years ló fojú kan Màbúbù gbẹ̀yìn o. Ṣé ọ̀rọ̀ mi ń yé yín ṣá? Ìgbà tí Màbúbù pé 2 years ni mo wá lọ wípé màmá, ṣé ẹ̀ ní bá daddy Màbúbù sọ̀rọ̀, kọ́ wá nǹkan ṣe sọ̀rọ̀, kọ́ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Màbúbù, kí ẹ kọ́ bá wọn sọ̀rọ̀.
Ẹ gbé sí airplane.
Màmá sọ pé sùúrù, màmá ṣàṣà pé kí ní sùúrù. Gbà tó pé gbogbo ìwọ orí burúkú tó ń wù ó dùn mọ́ ìyá náà, ṣùgbọ́n lágbára Ọlọ́run, tá a bá da láyé, tá a bá dáadáa, Ọlọ́run ó tù dá. Ńgbà tí ọmọ àti ẹ̀sán pé kéèyàn má eléré, ṣé bí gbogbo àwọn eléré tó kù ṣe ń ṣe nìyẹn? Ṣùgbọ́n àwọn tó kù ń tọ́jú ọmọ, kò tọ́jú ọmọ. 2000 ló fún Màbúbù rí. Gbogbo ẹnu mo fi sọ, àdàbí tó ń pé irọ́ lèmi Fátímọ̀ mọ́mọ́ ọmọ rékìá, àdàbí ọmọ náà kan.
Wàhálà ọmọ lẹ̀ ń bá kiri láti jọ ẹ̀.
Wàhálà ọmọ ni mò ń bá kiri pé tí Màbúbù ṣe. Èmi náà kàwé o, mo dẹ̀ ṣiṣẹ́. Àwọn company tí mo ti ṣiṣẹ́, gbogbo wọn ò sanwó gidi náà nígbà tó sí connection, kò sólùrànlọ́wọ́. Gbogbo àwọn tó mi, gbogbo wọn ló yọ jù mí lọ. Ẹ gbà mí o, lóní pé mo ṣẹ́ mi àtìgbà tí mo dẹ̀ ti fi ẹ báyìí, àwọn family mi kò sí ìtọ́ràn mi lọ́wọ́ torí wọ́n ò fẹ́ kí n fẹ́ gan, wọn ò fẹ́ kí n fẹ́.
Picture of the serve. Ẹ mú wá. Àsìkò ti tó náà ni. Tọ́nà bá lásìkò ti tó. Láti jọ ẹ̀.
Ẹ gbà mí o.
Kíyàn rí ọmọ fún good 10 years. Kódà máa wẹ̀yìn wò.
10 years.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni o. Ẹ bá mi ṣàánú ọ̀rẹ́ mi o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ráàánú gbà o. Ẹ jọ̀ọ́ o. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín o. Ìyà yìí ti tó gẹ́ o. Ó ti tó gẹ́ o. Àdágbé àdásọ̀, àdágbé àdáfà. Ojú mi, gbogbo ẹ̀ ṣojú mi o.
Màbúbù ni mo fi gbogbo Màbúbù òun ni mo
Gbogbo ẹ̀ ṣojú mi o. Gbogbo ẹ̀ ṣojú mi o. Mo mọ̀ pẹ́ o. Kò sí nǹkan tí
NYSC certificate mi rèé o. NYSC certificate mi rèé o.
Pictures bàtà yìí tí ẹ serve kọ́ ẹ ní bíbá.
Pé 2015, ilé ẹ̀ náà mo wà ńgbà mo serve. Ilé ẹ̀ mo wà ńgbà tí mo serve. Ilé ẹ̀ mo wà, ilé ẹ̀ ni mo wà, ilé ẹ̀ mo wà, ilé Portable ni mo wà ńgbà mo serve. Mo foyún serve gan ni, mo foyún serve ni, mo foyún serve ni o, mo foyún serve. Ilé rẹ̀ gan ni mo máa ń gbà lọ service ńgbà yẹn. Ẹ ṣáà gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó mọ̀ mí dáadáa o, kò lè dínà yìí. Àti Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá náà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Ẹ má worry.
Picture yẹn wà níbì kan. Ẹ ṣàánú mi o, kó ṣẹ̀tọ́ lórí ọmọ o, kó ṣẹ̀tọ́ lórí ọmọ rẹ o. Ẹ ṣàánú mi, kó ṣẹ̀tọ́ lórí ọmọ rẹ o, kó ṣẹ̀tọ́ lórí ọmọ rẹ. Wàhálà yìí ti pọ̀ jù o.
Ó ti pọ̀ jù, wàhálà yẹn ti pọ̀ jù.
Ẹ ṣàánú mi, kó ṣẹ̀tọ́ lórí ọmọ rẹ o.
Wàhálà yẹn ti pọ̀ jù.
Wàhálà yẹn ti pọ̀ jù, kó ṣẹ̀tọ́ lórí ọmọ ẹ̀.
Ẹ̀yin náà fẹ́ live life yín.
Èmi náà ní life mi láti live o.
Ẹ rí àbí? Ẹ má worry tẹ́ bá ti rí.
Mo máa ń rí, wọ́n wà bẹ́ẹ̀. Gbogbo fọ́tò Màbúbù ni, fọ́tò èmi àti Màbúbù ni.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Fọ́tò ìgbà tí mo serve lélẹ̀, ìgbà mo serve Mo serve ní
Ìgbà tí wọ́n ń serve ní o. Ẹ wo orí wọn dáadáa ló fẹ́ wọn o.
2000.
Tó bá yẹ pọ̀ ọ̀rẹ́ mi rí dáadáa, kò ní fọ́rẹ́ mi o. Ẹ̀yin náà ẹ wò báyìí, ẹ bó ṣe sọ ẹni lẹ́ni dà.
Màbúbù tún rè ń bí o, Màbúbù rè o, ọmọ rẹ̀ nìyẹn o.
Ẹ rí pọ́mọ yẹn jọ ń bí. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí?
Ìgbà tí mo serve
Ṣẹ́ ti rí? Ẹ mú picture ìgbà tí yẹn ń serve yẹn wá. Ẹ̀hẹ́n. Ẹ wò ó, ẹ wo bí ẹni lẹ́ni ṣe rí.
Gbogbo àwọn picture yìí gan, òun gan wo gbogbo àwọn picture yìí gbà yẹn.
Ẹ rí. Ẹ ti rí ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé o.
Ó jẹ́ ẹ máa ṣe DNA test, ẹ ṣé o.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Tó bá yẹ pé DNA test òun ló fẹ́ ní àti fi proof ẹ̀, ó ní ojú ọmọ ní ó ní o.
Ẹ ṣé o. Bẹ́ẹ̀ni, ẹ ṣe DNA test o.
Ó ní ẹ̀yin ọmọ Nàìjíríà, tó bá yẹ pé rọ́ ni ẹ̀yin kó ọmọ gan kó bàbá ẹ̀ tán ni. Ẹ ti rí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ìyà yìí ti pọ̀ jù o.
Ẹ ti pọ̀ jù,
Ìyà yìí ti pọ̀ jù o.
Béèyàn bá mà ti lórúkọ láyé yìí, wàhálà mà ní o. Mo rí fídíò kan tí ọmọ obìnrin kan ṣe. Mo rí Fatima Mohammed lọmọbìnrin yẹn ń jẹ́, ọmọ Tápà ni. Tó fídíò yìí, èmi ò mọ̀ bóyá ẹni tí mò ń bájà ló wá gbé wọ Fatima dìde o. Mi ò dẹ̀ mọ̀ bóyá ẹni tó ní YouTube tó ti rojọ́ rí létí ẹ̀ tàbí táwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ ẹ ti jọ sọ́rí létí ẹ̀ tó mọ̀ wípé kinní kan gbà àárín èmi àti ẹ kọjá, ló wá wò pé tó YouTube tòun náà gbọ́dọ̀ jẹun, tó sáré wá bá ẹ wípé kó o jáde, kó o máa wá pa gbogbo irọ́ tóun pa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, from time o láròjinlẹ̀, kò ti jẹ́ káwọn èèyàn mọ̀. Tó bá wá jẹ́ pé wọ́n ló fẹ́ lu opportunity pé mò ń trend lọ́wọ́ láàrin ìjà tó ṣẹlẹ̀ láàrin èmi àti Lizzy, ah, ẹlẹ́yà ló wá ṣe yìí. Ṣó o mọ̀ wípé bí ewúrẹ́ bá ti fara jóná, ó máa gbóòórùn ara ẹ̀ ni? Bí ọmọdé bá sì kọyán àná, àwọn àgbàlagbà wọn á fìtàn balẹ̀. Ẹ̀yin èèyàn, mo mọ ọmọbìnrin yẹn lóòótọ́ o. Bí mo ṣe mọ̀, MC ni mo lọ ṣe ní Ẹdẹ. MC tí mo lọ ṣe ní Ẹdẹ, ẹ rí fọ́tò kan tí wọ́n gbé tí a jọ wà nú ẹ̀. Aṣọ tí wọ́n mú lóde tí mo ti lọ ṣe MC ni mo wọ̀. Aṣọ yẹn kọ́ ni irú aṣọ ẹ o, àmọ́ nítorí wípé wọ́n ti mọ̀ pàṣọ tán ní mú nìyẹn. Yálà wọ́n ra aṣọ òde yẹn ni o, yálà ó kàn láṣọ tó jọ ń lé ni o, àmọ́ wọ́n kóra wọn wá ní gàǹgì ni. Wọ́n ń bá mi ya fọ́tò, wọ́n ń bá mi ya fọ́tò. Ní tòótọ́, nígbà tó ń bá mi ya fọ́tò yẹn, mò ń bá wọn dápàrá. Oníkálukú sì lọ lọ́jọ́ náà. Mi ń gba nọ́mbà ẹ̀, kò gba nọ́mbà mi. Lẹ́yìn oṣù bíi 11 àbọ̀, ọdún kan ti kọjá ní ìwọ Fatima wá bẹ̀rẹ̀ sí bá mi chat lórí Facebook. Olóò tí ń wá mi tipẹ́, olóò tí ẹnìkan ó ti ọmọ kan ti gbá ẹ, ẹnìkan ti ní kó send owó kóhun tó kó tó rí pé wrong number ni. Tó ó bẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀, èmi náà ń bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹ gbọ́, gẹ́gẹ́ bí ọkùnrin ní tòótọ́, mo padà bá ẹ sọ̀rọ̀ lórí Facebook yẹn. Àdẹ̀jọ́ ń sọ̀rọ̀, I exchange nọ́mbà, ọ̀rọ̀dọ̀rọ̀ WhatsApp. Bó o ṣe mọ̀ wípé mùsùlùmí ni mí, mo máa ń kírun. Alukuran rèé o, alukuran rèé. Gbogbo eléyìí tí mò ń ṣe, mi ò ṣe nítorí Lizzy, mi ò sì ṣe nítorí ìwọ Fatima gangan, mi ò sì ṣe nítorí ẹni tó ní YouTube tí ó ẹ ẹ kí la ti ń pe àwọn blogger tó wá bá ẹ, no. Àmọ́ nítorí àwọn tó jẹ́ olólùfẹ́ mi. Ẹ ti rí alukuran nìyẹn. Gbogbo tí n máa sọ lónìí, èyí tí n bá fi pamọ́ rọ́mọ́ wọ Fatima ọmọ Ekia bírèkìá lẹ̀ ń pelédè lóyún tápà, tí n bá fi parọ́ mọ́ ẹ, alukuran ni mo gbèrú yìí. Ó sì ní oríṣiríṣi agbára nú. Gbogbo agbára nú ẹ̀ ló lè gún tó bá fẹ́ fègún jáàyàn, ó dá ní sẹ̀ríà fún mi. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ló pamọ́ mi tí mo fẹ́ wá dìbọ́ǹkì yìí, gbogbo ègún inú alukuran yìí tó á dá sẹ̀ríà fún ẹ. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Because why tó fi máa jẹ́ pé nígbà tí mò ń bá Lizzy jà ní ìwọ obìnrin tó ti lóyún bímọ fún mi lọ́dún 10 sẹ́yìn ló máa wá dé? Kí nìyẹn ní í ṣe? Ṣówó ló fẹ́ dọ́gbọ́n fi mí tọrọ torí ohun tó ń ṣẹlẹ̀? Èmi ò mọ̀. Mo mọ́ ọmọbìnrin yẹn lóòótọ́. Ká má fọ̀rọ̀ gùn, ó bẹ̀rẹ̀ sí wá mi wá. Ṣótiyé bó o ṣe dédé mi tó o bá ẹ ní ìkírun Fatima, lẹ́yìn ìgbà yẹn tí máa rí ẹ, orí ló bẹ̀rẹ̀ sí bò. Ìjọ tó ti dé ẹ náà ló ti ní à àwọn dárí ẹ àfáà ni wọ́n, àwọn àfáà ló bí ẹ nǹkan nǹkan ẹ̀ẹ́n. Olóò ti ṣetán níléèwé ló sọ fún mi. Nítòótọ́ ìrìn àjò wọ́, Láti bẹ̀rẹ̀ àsìkò tí mò ń wí, mo fẹ́ fẹ́ bìnrin, ìrìn àjò wọ́ o. Kí n tó mọ Fatima, obìnrin méjì ló ti bímọ fún mi. Gbogbo obìnrin tó sì bímọ fún mi, ó dá mi lójú pé kì í ṣe pé mo ṣàìdásẹ́nì kankan. Fatima, gbogbo ìtàn yìí ni mo jẹ́ kó o mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ nítorí pé o fẹ́ fẹ́ celebrity, ó máa bẹ̀rẹ̀ sí sọ pé kò sí nǹkan kan mẹ́ẹ̀. Daddy mi, ìyàwó mẹ́rin lọ́fẹ́, àbúrò daddy mi kò gbọ́dọ̀ wọn, ìyàwó mẹ́jọ lọ́fẹ́, ìyàwó kìíní kan lọ́fẹ́, nǹkan kan. Along the line, ó di ọjọ́ kan, o fẹ́ pe nọ́mbà ọkùnrin kan, èmi ló pè tó sì mọ̀. Mo gbé ẹ ṣépè. Látọjọ́ yẹn ni mo ti lé ẹ dànù. Kó tó di wípé ẹ̀gbọ́n mi tó bí mi lé tó o ti mọ̀, nígbà tó wálé mi, o bẹ̀rẹ̀ sí í pé lọ́jọ́ tó o máa wá hòtẹ́ẹ̀lì mi ní mi ò mọ̀. Ẹ̀gbọ́n mi yẹn ni ò mọ̀ ohun tó o fẹ́ ṣe tó fi bẹ́ẹ̀ mọ̀ bóyá mo wà nílé àbí ìsìn lé. Òru ló dé ní aago 11 kọjá, o dúró sẹ́nu ọ̀nà. Àwọn aráalé ló pè mí pé ẹnìkan wà lẹ́nu ọ̀nà yín. Mo jáde, mo rí i pé wọ́n ni ó di ẹrù gàgàrà. Ṣé láago 11 ṣé kí n wá dájú ọmọ yìí? Lásìkò tí mò ń wí, mo fẹ́ ṣe launching movie mi kan, wọ́n rò. Mo dẹ̀ ń bẹ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ burúkú burúkú. Mo gbà ẹ́ láàyè, ó wọlé. Títú tó máa tú ẹrù, àlùkùránì ló wrap mọ́ pépà ṣáínṣáín tó máa fi wrap nǹkan yẹn. Àlùkùránì yẹn ló gbélé mi, ló nà sí mi. Fatima, mo máa kọ́, àmọ́ mo fún ẹ láàyè lọ́jọ́ yẹn, ó dúró. Ó dẹ̀ di ọjọ́ kejì, ó yá, máa wá lọ ilé yín. Mi ò fẹ́ tí ẹ bọ́ ta ni o, kó má di pé ilé ẹnìkan ló lọ tó tí ẹ bọ́ ta lóru. Ó di ọjọ́ kejì, mo ní kó o máa lọ. Ṣùgbọ́n nítorí pé mo rántí pé Ọlọ́run ni mò ń bẹ̀ lórí launching tí mo fẹ́ ṣe, tí Pàṣọ fẹ́ wá ṣeré fún mi lọ́dún náà, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run yẹn ló fi ń bẹ̀ mí, mo wá gbà á, mo yọ̀ǹda fọ́lọ́run. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ o. Lẹ́yìn ìyẹn, gẹ́gẹ́ bí ọkùnrin tó fẹ́ fẹ́ yàwó, sóbìnrin tí mo fẹ́ fẹ́ ṣe mi ní yẹ̀wò, mo gbà ẹ́ láàyè, òun wá sọ́dọ̀ mi. Along the line, màá ló lóyún. Òkè olóyún, ibo làwọn òbí ẹ wà? Wọn ò gbọ́dọ̀ gbọ́ pé irú iwájú ọmọ gbé. Mo pe Ṣẹ́gun Ògúngbè, mo pe ìyá mi, ẹja débẹ̀ ká sọ pé ó ti lóyún, àwa la ló lóyún fún. Ilé yín la dé ńjọ́ yẹn. Ńjọ́ yẹn la mọ̀ pé ó dọdún 2 tán ti ń wá ẹ o. Ìjọ́ yẹn la mọ̀ wípé wọ́n ti pẹran nítorí pé wọ́n ń wá ẹ, Fatima. Àbí lọ́jọ́ launching mi, nígbà táwọn ọ̀rẹ́ ẹ máa dé, gbogbo èèyàn lórí báwọn ọmọ olóṣó làwọn ọmọ yìí. To the extent wípé lọ́jọ́ yẹn, mò ń sọ fún ẹ pé àwọn ọ̀rẹ́ ẹ yìí, ó deny wọn. Mo wá ní, à ṣé bí Òṣogbo náà ni wọ́n ti wá, báwo náà ṣe mọ̀ pé mò ń ṣe nǹkan bí olóòmọ bí wọ́n ṣe ra iv? Àbí àwọn ọ̀rẹ́ yẹn lọ́jọ́ yẹn náà pẹ̀lú ẹ̀, èmi náà ni mo bẹ́ẹ̀ lọ́ọ̀jì wọn o. Àbí ìgbà yẹn lọ. Meanwhile, mo fẹ́ ṣe launching ní August 1st, òde ní June, láàrin June, launching ní oṣù 2. Nítorí pé mi ì fẹ́ kó da àdúrà tí mò ń gbà sọ́lọ́run lọ́wọ́ nù, Fatima, mo gbà ẹ́ láàyè ó dúró. Ìgbà láàyè tó dúró, tó fi ń lọ, tó fi ń bọ̀, àárín yẹn ló lóyún. Ọlọ́run náà ni mo tún wojú ẹ̀ pé tó, no problem tó bá ti lóyún. Àmọ́ lọ́jọ́ launching, ó farahàn mí, mo mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, mo sì mọ̀ pé bọ́rọ̀ ẹ ṣe rí nìyẹn. Àbí òkè ó bímọ yẹn, ìgbà tó bímọ yẹn, mo pe àwọn èèyàn, wọ́n bá mi sọ ọmọ yẹn lórúkọ náà. Along the line, meanwhile, ara àwọn nǹkan tí mo fi rò pé bóyá ọmọlúàbí ni ẹ, pé ó máa ṣe é fẹ́ pẹ̀lú ntójú mi ti rí nínú ayé, ṣé bí ara tí mo rò ní wípé béèyàn bá dé, Fatima, ó máa kúnlẹ̀ ní o. Bó o bá lọ bomi wá, tó o bá fẹ́ gbómi fún èèyàn, ó máa kúnlẹ̀ ní o. Bó o bá lọ gbé oúnjẹ wá, tó o bá fẹ́ gbóúnjẹ yẹn fún mi, ó máa kúnlẹ̀ ní o. Tó o bá fẹ́ palẹ̀ àbọ̀ mọ́, ó máa kúnlẹ̀ ní. Fatima, gbogbo èèyàn sì ló ń ṣe fún. Àbí ara àwọn gimmick tó lò nìyẹn o. But at the end of the day, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí mọ̀ ẹ́ látọjọ́ launching pé, ah, àwọn ọ̀rẹ́ tọmọ yìí kó wá yìí, olóṣó ni wọ́n. Ṣé kì í ṣọmọ olóṣó lọmọ tó borí wá fún mi yìí? Àmọ́ mo tún gbàdí kánú pẹ̀lú pé mo fura o ti lóyún, mò ń bẹ lọ́hùn.
Pé kí fíìmù mi kó kẹsẹ̀ járí. Mo gbà ẹ́ láàyè, olóyún yẹn ó máa bí. Èmi mà ní mo gbé e lọ sọ́spítù, èmi mà ṣe sọye tó yá mi nínú gbogbo owó tó fi gbé oyún. Àárín yẹn mà ló ní òun fẹ́ serve tó ti ń fẹ́ serve látọdún 2 tó ti ṣe tán ní school. Mo mà ṣírí ẹ nígbà tá a délé yín pé wọ́n ti ń wá ẹ látọdún 2. Mi ì fi bínú o, mi ì sọ̀rọ̀ o, àti mo complain lórí ẹ̀, mi ì sọ nǹkan kan. O ti lóyún already, mi ì dẹ̀ fẹ́ kó ba ìbẹ́ lọ́hùn mi jẹ́. Ok, mo wá mọ̀ wípé wọ́n ti ń wá ẹ ní látọdún 2. Ok, olóyún, ó ṣe ṣe series of things like that. Mo ń wọ ẹ mà ní ó bímọ yẹn, ó láǹtí ẹ̀kan tó lóhùn ló ń ṣe ẹ́, mi ìrántí orúkọ ẹ̀ mọ́. Àǹtí ẹ̀ tó lọ́mọ bàbá ẹ ni o ti mọ ẹni yẹn, òun ló ń ṣe ẹ́, òun ni ìfẹ́ kó rí lọ́kọ pé òun ni kinní kan kinní kan. At the end of the day, àwọn ọmọ tí mo ti bí kó tó wá, gbogbo ọmọ mi tíyàwó tí mo ti fẹ́ tẹ́lẹ̀ kó tó dé, kó sọ̀dọ̀ mi náà ń gbé. Tí n bá jó lórí burúkú ọmọ, tí n bá jó lórí burúkú ọkùnrin, obìnrin ò ní da ọmọ sí mi lákàtà kí nǹkan kan má dẹ̀ ṣàwọn ọmọ yẹn, kọ́ má gbé lápá, kọ́ má kàn lẹ́sẹ̀. Day one ló ti mọ̀ wípé báyìí ni, báyìí ni, báyìí ni, àbí? Now kò sí ní tó ṣàwọn ọmọ mi. Àwọn ọmọ yẹn ò bá mi gbá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ló máa ń ṣe wọ́n. Olóyún bímọ, lẹ́yìn ìgbà tó bímọ tán ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mọ̀ pé àwọn ọmọ yẹn ẹ orí wọn bẹ́ẹ̀dì kíní kan kíní kan. Kí ni gbogbo eléyìí? Ìjọ́ tó sì máa lọ, èmi kọ́ ni mo lé ẹ Fátímọ̀. Ohun tí mò ń fún ẹ ni kò tó ẹ, torí bó o ṣe ń bọ̀, o rò pé owó wà lọ́wọ́ mi rẹpẹtẹ ni. O rò pé owó wà lọ́wọ́ mi rẹpẹtẹ, pé bí àwọn actors kan ṣe ń jáyé tówó ńlá wà lọ́wọ́ wọn. Ìgbà tó dénú ilé mi lórí pé three bedroom flat ni mo lò. Ìgbà tó dénú ilé mi lórí pé normal three bedroom flat ni. Ó sì èrò ẹni pé òkú wà ló fi lóyún. Sùúrù ẹni ò gbé mọ́. Òun gbé àwọn condition ńláńlá mi sì tẹ̀lé ẹgbà tí ní tí mi dẹ̀ ní lọ jalè. Ok, mo jáde lọ ń dọ́kọ̀ mà ní àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo fẹ́ pààrọ̀ léèwé wọn, wọ́n ní kó wọn wá ṣe exam. Exam ni mo káwọn ọmọ yẹn lọ ṣe. Nígbà tí mo máa padà délé, mi ìbá ẹ Fatima. Ok, ó dẹ̀ ó ti bímọ o. Nígbà tí mo wí o, kì í ṣe pé mo fẹ́ fẹ́ ẹ, ṣùgbọ́n ok, o ti lóyún, kó o má bàa dúrà mi jẹ́, kó o má bàa kọ̀kọ́ jẹ́. Mo dẹ̀ gbà ẹ́ pé ok, no problem, kó tẹ̀ sí wa. Ṣé bí nígbà tí mo délé ńjọ́ yẹn mi ìgbà yẹn o dé gan, mo ti délé padà látàgò 3, mi ìbá ẹ lé yẹn. Ìgbà tó máa dé bí aago 7 lè dé. Gbogbo tí mò ń sọ yìí, tí n bá ti parọ́ mọ́ ẹ, mo ti fa Àlùkùránì búra o. Ẹnikẹ́ni tó bá parọ́ ní èmi àti ẹ ló lè pè. Ìgbà tí ó máa dé, ó kàn ó dẹ̀ ṣe ó kí ni ó wọlé tó dẹ̀ máa dé báyìí lóní neighbor tó wà ń sàlẹ̀, mò ń bá sùn, ọ̀dọ̀ ẹ̀ ni mo ti ń bọ̀. N tó sọ lọ́jọ́ yẹn nìyẹn. Ó máa da gbogbo inú ilé yẹn rú pẹ̀lú gbogbo bó ṣe ṣe tó ṣe gbogbo wàhálà mi màá fọwọ́ mi kàn ẹ̀. Ó sì sọ̀rọ̀ látago 7 alẹ́ yẹn, aago 2 òru ló panu mọ́. Tí n bá ń parọ́, kó máa já mi, kẹ́lẹ́dàá ẹ̀ dẹ̀ máa kó mi lójú, kẹ́lẹ́dàá ẹ̀ dẹ̀ máa jẹ mí yá ẹ̀. Aago 2 òru ló panu mọ́. Mo pe ìyá mi, kí ìyá mi tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé mi máa rírú eléyìí rí, kí ni mo wá kó sí i? Ìyá mi ní Lukman, kádàrá ẹ̀ ni, torí kò yẹ kó jẹ́ mi ni màá tún kó sí wẹ̀. Nígbà táàárọ̀ ọjọ́ kejì máa mọ́, Fatima, ṣe mo lé ẹ lé ní bí lé ẹ fúnra rẹ ló gbéra. Kódà ibi tó lóò fẹ́ lọ, mo tún fún ẹ 10,000 owó mọ́tò pé ẹ fẹ́ lọ ṣe sàrà kan. O ti dágbére yẹn tẹ́lẹ̀ kó tó di wípé ó dá tó dá lẹ̀lẹ̀. Àárọ̀ ó kọ̀, alẹ́ ìrọ̀lẹ́ ó kọ̀ lákẹ́ ẹ lọ bí tẹ́ ń lọ. Òun ló dá tó dá lẹ̀lẹ̀. Mo ti fún ẹ lówó mọ́tò. Bó o máa ṣe lọ́njọ́ yẹn máa nìyẹn tó di gbére tí mi rí ẹ mọ́. Lẹ́yìn ìgbà tí ọmọ yẹn pé ọdún 4 sí 5, òun mú wá sílé ìyá mi lókè Ìdìgbò fún léyà. Gbogbo ìgbà yẹn ó ti ń rẹ̀ ẹ́. Màá dẹ̀ lè sọ pé mi àti ẹ ò ríra. Ok, àárín yẹn mo wá lọ sí Dubai. Dubai yẹn ni mo wà tí wà àti àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ jọ ń ṣolóṣó, tẹ́ ẹ jà, tí wọ́n bínú text message sí mi tó ṣàlàyé pé Fatima, ah, ó máa mú oko, àwọn jọ ń ṣaláṣẹ́wó ni o, àwọn jọ ń ṣe, àwọn jọ mọ̀ nǹkan kan. Ṣe bí nítorí pé ẹja ló ṣe ṣe bẹ́ẹ̀, torí pé ẹja lọ̀rẹ́ ẹ ṣe ṣe bẹ́ẹ̀. Gbogbo ìgbà yẹn dẹ̀rẹ́ o ti lọ ń lọ ẹ, ìyẹn ò rí ẹ mọ́. Ok, ìyẹn fún gbogbo message ó dà sí mi, ó kú mọ̀. The following iléyá tó o máa wá, tó o tún wá ń bẹ ìyá mi pé kán bẹ̀ mí lẹ́yìn tó o ti lọ ṣe gbogbo orí burúkú tó fẹ́ ṣe. Now tí mo ìjọ tí mo ti sọ lójú ẹ pé ah, eléyìí ẹ má jẹ́ dúró sàkání mi o.
Báyìí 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 ni o. Fatima, ìjọ yẹn ló lọ tá ò dúró ẹ̀ mọ́ rárá, tó lè wẹ̀yìn mọ́. Níjọ́ tó ti mọ̀ pé mo padà mọ̀ olóṣó ni ẹ́, pé òun ṣiṣẹ́ olóṣó lóṣogbo. Lẹ́yìn ìgbà yẹn, mo ti wá Òṣogbo lẹ́ẹ̀mẹ́ta. Stand tó ń dúró sí gẹ́gẹ́ bí olóṣó, Fatima, mo dé stand yẹn, mo mú àwọn ọ̀rẹ́ ẹ̀ tí n bá ti bọ́lẹ̀ nínú mọ́tò ta ìbọ́lẹ̀, ẹ̀yin lọ́kọ rẹ wá, ẹ̀yin lọ́kọ Fatima, kíní kan kíní kan. Èmi ò ń ṣọkọ ẹ o. Ó lóyún fún mi lóòótọ́, ó sì bímọ. Fatima, lẹ́yìn tó kúrò lọ́dọ̀ mi, ó ti lọ lé ọkọ méjì. Ó bímọ obìnrin fẹ́ nìkan, ó lé ẹ ń bẹ̀. Ìkejì mi mọ̀ bóyá ó bímọ ń bẹ̀, wọ́n padà lé ẹ ń bẹ̀. Sẹ́mi náà ni mo tún lé ẹ ń bẹ̀? Èmi náà ni mo tún ní káwọn méjèèjì yẹn tún kọ ẹ. Fatima, ó ti padà sí stand ẹ̀, stand aláṣẹ́wó yín. Mo wá bẹ̀ nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ ẹ jọ ń ṣaṣẹ́wó. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, ó ti rán sí mi tó pè ní tání yìí, àwọn ọ̀rẹ́ ẹ ní gbọ́dọ̀ wá bí ẹ ẹ tó ń bá sọ̀rọ̀ yẹn, kinní kan kinní kan, gbàgàdógóje èrò wáyà táwọn àwọn àtàwọn pọ̀ nǹkan kan ìgbàgàdógóje. Okay, now ní ìsìn, torí wípé mi àti Lizzy ń jà, ọ̀rọ̀ mi ń trend, ó wá rò nínú ẹ wípé o lè fọ opportunity yìí gbowó lọ́wọ́ èèyàn, káwọn èèyàn máa wá dáwó fún ẹ, àbẹ́wò ló fẹ́ lò? Àbí ṣé ọmọ tó o bí tí mo padà mọ̀ pé lóṣó ni ẹ́, mi ìwá ní wò pé kí n tó lè gbà pọ́mọ mi lọ́mọ yìí, wọ́n á lọ ṣe DNA. Ẹ jẹ́ n kú òun gbogbo bẹ̀ yẹn. Ìtàn ẹni mo sọ yìí o, Fatima. Nígbà tó o lọ, kò ju ọjọ́ 5 àbọ̀sẹ̀ kan, ó dé sínú àdúgbò tí mò ń gbé yẹn padà. Inú ilé kan ló ń gbé nsàlẹ̀, torí ẹ̀hún kí ló dúpẹ́ service tó fẹ́ ṣe, NYSC tó fẹ́ ṣe. Mo ti bẹ́ẹ̀ ṣe transfer láti ìlú tó gbé ẹ lọ bí a Niger bí nǹkan kan. Mo ti bẹ́ẹ̀ ṣe transfer sí Ake South. Ake South ló ti serve tán, àbí ní local government. Ó padà sínú ilé yẹn, inú ilé tí mò ń gbé yẹn, ó padà síbẹ̀. Ibì kan lọ́wọ́ ọ̀sàlẹ̀ ló ń gbé. Mi ò dẹ̀gbọ̀nà ọwọ́ ọ̀sàlẹ̀ yẹn rí. Gbogbo period tó lò lọ́dọ̀ mi, mi ò mọ pápá bẹ̀ ṣe rí. Báwo ló ṣe mọ̀yàn ń bẹ̀? So nídìí èyí, gbogbo àṣírí wọ̀nwọ̀nyí, bó ṣe rí i pé mo mọ̀ Fatima, ṣe ló sá pátápátá níjọ́ tí mo ti sọ pé message báyìí, ohun báyìí, wọ́n send ẹ̀ sí mi, wọ́n send ẹ̀ sí mi. Ìjọ yẹn ló lọ gbére tá ò rí ẹ mọ́ títí dè mí. O ò sì pè mí o, o ò pè mí. Onítẹ̀ bá pè mí, tó bá ti béèrè owó school, máa cut lémi. Ìwọ sọmọ ẹnìkan ni máa kọ́kọ́ bí láyé. Fatima, ẹjọ ní èjì tí mo dé yìí, èjì tí mo dé yìí, ọjọ́ orí mi ti lé kan ní 50. Ẹjọ ṣé èjì yìí tí a wá sọ fún mi pé obìnrin ò lè bímọ fún mi? I am an actor, entertainer ni mí. People knows wípé ẹ̀yin irú yín wà tẹ́ ẹ fẹ́ bímọ fún entertainer at all cost. Ọ̀pọ̀lọpọ̀ yín, nígbà tẹ́ ẹ bá fẹ́ entertainer yẹn tán, tọ́rọ̀ owó ò bá rí bẹ́ẹ̀ ṣe lérò, lẹ máa ń yọ ọwọ́ tẹ́ ẹ máa ń yọ yẹn. Tí ìrìn àjò mi bá wọ́ látilẹ̀, èmi ò fi ìrìn àjò mi bo. Ìrìn àjò mi wọ́, àwọn èèyàn mi mọ̀ pé ìrìn àjò mi wọ́. Àmọ́ ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun lè gba ẹlẹ́gbà. Kò bá tiẹ̀ mú ó lọ, àwọn tó fẹ́ fẹ́ wọ́n fẹ́ wọ́n lé ẹni tí n bá tún ti fẹ́ tó kọ̀ mí, tèmi ò bá tiẹ̀ mú nìyẹn. Ẹ̀kọ́ ẹ̀ ni mo jẹ́, ẹlòmíì á sì gbà mí. Ẹ̀kọ́ mi ló jẹ́, ẹlòmíì á gbà. Ìyẹn ò jẹ́ nǹkan kan. Ok, tọ́rọ̀ mi bá wá ń trend, wọ́n lọ ṣe fídíò, ẹgbà wá o, nǹkan ẹ wọ́n lè kí ya jẹ mí yá. Kíni àwọn obìnrin bímọ, ìjọ tó bímọ lọkọ wọn kú. Obìnrin lọkùnrin dọmọ márùnún lẹ̀ fún tó kú, ìyá kí ló wá jẹ? Fatima, bọ́ sórí fídíò padà, kó gbé Kùránì bí mo ṣe gbé yìí, kó gbé lérí pé tó bá jẹ́ pé lóṣó ni ẹ lóṣogbo, kó rí báyìí fún ẹ. Pé tó kì bá ń ṣe olóṣó lóṣogbo, kó rí báyìí fún èmi. Èmi ní kó fi rébà ní kó má rí bẹ́ẹ̀ fún ẹ, má wọ̀rí. Kò sọ pé èmi látàyè mi yìí, tó o bá jó, tó o bá kí ń ṣe olóṣó lóṣogbo, kó fi mí ṣe. Ọ̀rọ̀ mi wá wà ńlẹ̀, ó ń trend pé mi àti Lizzy Anjorin ń jà. Ẹ̀hẹ́n, wá o pé àwọn atàn ẹ̀ wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́. Wọ́n ní kó wá jáde, kó ṣe fídíò, kó lóòótọ́ ẹ̀mí ni ìyàwó ẹ̀. Ìbọn ló jẹ́ ìyàwó mi? Ṣé mo lọ lé yín lọ tọrọ ẹni?
Ilé yín tí èmi àti ọ̀rẹ́ mi Ṣẹ́gun Ògúngbè àti ìyá mi lọ àti àfáà Sẹ̀mí White ọ̀rẹ́ mi tá a jọ lọ, ó ti lóyún, mo ti ṣe launching. Bó dẹ̀ ṣe lóyún ò lọ, ilé mi ló wà o. Àwa la orí wa pé ọmọ tó wá jókòó yìí, àmọ́lé àmọ̀nà ẹ̀ àmàlẹ́ ráìdá ẹ̀já lọ lé wọn, ó ti lóyún fún wa. Ṣé bí jọ́tà délé yín la mọ̀ pé lẹ́yìn ọdún 2 náà ti ń wá ẹ lé wọn ò yẹ rárá. Tó bá jẹ́ pé rọ́ náà ni mo tún pa Kùránì rèé o, wọn lọ́dún 2 náà ti ń wá ẹ lé wọn ò yẹ rárá. Wípé so ilé mi ló wà, onírọ́ o, èyí tó dọ́dọ̀ mi kò í jóṣù 2 lọ. So tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀ sí mi lórí social media, wá rí yẹn gẹ́gẹ́ bí opportunity káwọn èèyàn lè wá dáwó fún ẹ. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá fẹ́ fún lówó gẹ́gẹ́ bí wípé ọmọbìnrin kan ti bara ẹ̀ láyé jẹ́, ẹ fún mi ní ẹ má ṣe sàrà fún. Ṣùgbọ́n wípé ẹ Portable Àrẹ̀jàn ó bá yé ẹ̀jẹ̀ torí ẹ̀ láyé fẹ́ ẹ̀kọ́ ẹ̀, Ọlọ́run máa ẹ̀ṣẹ̀ iná ẹ̀ṣẹ̀ ní irú ẹni bẹ́ẹ̀ ń kó léra ẹ̀ lórí o. Lálẹ́ ọjọ́ tó o sì máa lọ, mi ò kì í ṣẹran tútù, àmọ́ bó o ṣe sọ̀rọ̀ tó lọ́jọ́ yìí, mi ò máa gbìn látago 7 alẹ́ di aago 2 òru. Ṣé mo gbìn? Àárọ̀ ọjọ́ kejì ló kúrò nínú yàrá ọ̀dọ̀ ẹ tó o fẹ́ wọnú yàrá mi, mímọ́ tó o fẹ́ mímọ́ tó fẹ́ lọ mú, mo dẹ̀ tẹ̀lé ẹ. Bí mo dẹ̀ ṣe tẹ̀lé ẹ, títàlẹ́ tí mo tẹ̀lé ẹ, mi nà ẹ, mi ń fọwọ́ kàn ẹ, o kàn tọ́nu bìrìbì ẹ pọ̀n mi lóhe, ó yọ̀bọ̀ mọ́ ẹ lọ́wọ́ ni. Oṣù 2 nínú fi mi. Lẹ́yìn ìgbà tó lọ, ìyàwó ẹ̀gbọ́n àbúrò mọ́mí ẹ̀ kan bẹ́gbọ́n mọ́mí ẹ̀, òun bẹ́ wúmà yẹn sí mi. Ìyá kí ló ti máa ń pè náà? Wúmà yẹn pé kódà mo ti fẹ́ ìyàwó mi nígbà tí wúmà yẹn ṣe ń pè mí, tí ìyàwó ti tó ṣe ń bẹ̀ mí pé kí n jọ. Mo ní mo ti níyàwó, wọn ní èèyàn fẹ́ ìyàwó méjì. Mo ní èmi ò lè ṣerú ẹ̀, ìrìn àjò mi ti wọ́ kọjá kí n tún wá kóbìnrin jọ. Ẹ ṣe bí ìyàwó ni mo fẹ́ sílé yìí, ìyàwó tí mo fẹ́ sílé lónìí, mo ti ń fẹ́ ọdún 7 ti kọjá pé mo pàdé obìnrin mò ń fẹ́, 7 years ti kọjá. Mo dẹ̀ ṣẹ̀tọ́ lórí ẹ̀, ó sì wà nínú ilé mi di sìn. Fatima, ṣó o lóṣù 6 nínú ilé mi ni? Ìyàwó mi àtijọ́ ń gbé ní ìsìn, ọdún 4 ti kọjá, ọdún 4 ó ti kọjá, ó yẹ kó ti lọ. Tó bá jẹ́ mi ni mi ń da ìrìn àjò mi tó wọ́ láti ilẹ̀, ẹ wá fẹ́ lò ó against mi, kó lè wọlé òdo lẹ máa gbà. Èèyàn lè fẹ́ bìnrin kó rí pé kò wọ̀, kó ní kó ní kálukú máa lọ ń lọ ẹ. Ẹni bá lọ sórí nọ́mbà 8 kò ní dúró nọ́mbà 7. Ẹ gbàgbé wèrè. Wá bọ́ síta wá ń sọ ẹ wá èèyàn, ẹ má múra yín gan o, ẹ má múra yín gan o. Ẹni kó ẹ kọ̀ ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé ẹni kó gbé Kùránì lérí wípé sẹ́ tó bá jẹ́ pé ṣẹ́ olóṣó ló ń ṣe lóṣogbo, kó búra sí. Tó bá jẹ́ kì í ṣe iṣẹ́ olóṣó ló ń ṣe lóṣogbo, kó búra sí. Tó bá jẹ́ wípé èmi ni mo lé, kó búra sí. Tí kì í bá ṣe pé mi ni mo lé, kó búra sí. Are you getting me? Kí ni ọrùn mi àbí? Ok, I'm a cut it. Kó búra sí. Jẹ́ ǹgbọ́, kó búra sí, kó lo Quran, kó má worry. Wọ́n ní Ọlọ́run kì í gbẹ́, Ọlọ́run gbẹ́ ẹ, Ọlọ́run máa ń gbẹ́ kó tó mú yẹn, má worry, kó lo Quran, kó fi búra èké, mo wà ókè pẹ̀lú ẹ̀. Wá bọ́ online now, irú ìwọ ọmọbìnrin tí mo rí wípé ègé ló gé tó fi wọlé mi, tí mo mọ̀ pé ègé ló gé, oníkọ́lọ́ bí Pasuma léèrè, ìwọ ní Pasuma gbé sórí ni lọ́jọ́ lọ́ńṣì mi. Tó o bá gbàgbé, ó mọ wèrè tó ṣe ń bẹ̀. Ìjọ yẹn ni mo mọ̀ pé lóṣó ni ẹ ní ìmàlẹ́ ẹ̀ nọ́tọ̀ǹtì tó lọ fúnra ara ẹ̀. Búra fáwọn èèyàn, tó bá jẹ́ mi ni mo dẹrù ẹ síta o. Búra fáwọn èèyàn, tó bá jẹ́ pé mi mọ̀ pé o ṣe lọ fúnra ara ẹ ló lọ o. Ọmọ ti pọ́ ọmọ ọdún 10 báyìí, wá wò pé ẹ ẹ kí ló ṣẹlẹ̀? Tó bá jẹ́ mi ni mo lọ ọmọ yẹn, tó bá dá ẹ lójú, mú sínú ọkọ̀. Gbogbo ọmọ tí mo bí láyé, inú ilé mi ni wọ́n wà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo ọmọ tí mo bí sọ́fà, abẹ́ mi ló wà. Kò sọ́mọ kankan lábẹ́ ìyá tó bí. Wá ní ẹni kó má bàa kẹjọ ẹ lè gùn àbí kó má bàa lọ fi ṣẹ́ṣó, kó má bàa lọ ṣe o. Ayé gbogbo ẹ̀yin tẹ́ sọ bẹ́ẹ̀, ayé gbogbo yín máa bàjẹ́. Jáde kó o búra fáwọn èèyàn pọ̀ kì í ṣe lóṣó lóṣogbo. Jáde kó o búra fáwọn èèyàn wípé mi ni mo lé ẹ jáde nínú ilé. Jáde kó o búra fáwọn èèyàn pé kì í ṣèjọ́ tó o mọ̀ wípé àwọn tẹ́jọ́ ń ṣolóṣó, wọ́n ti da message ránṣẹ́.
Ránṣẹ́ sí mi, mo ti mọ̀ pé lóṣó ni ẹ. Jáde kó o kúra pé kì í ṣẹjọ́ yẹn ló sá pátápátá tó wà bẹ̀ yá mi sí mi mọ́. Jáde o, o ti gbọ́. Mo ṣe fídíò yìí nítorí ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀hẹ́n, obìnrin, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ bọ́ sábẹ́ comment, tẹ́ ẹ ń kọ̀kọ́ kúkọ, ẹni táyé ẹ̀ worst ju tèmi lọ́wọ́ àánú yín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹni títí ẹ̀ worst. Mo ti fẹ́ obìnrin kí n tó pàdé ẹ̀, mi ń sì ready láti fẹ́. Ọlọ́run ló fi kọ́ mi lọ́rùn obìnrin tó gbé Kùránì wá débi wípé nígbà tó ṣe ń tó ṣe yẹn tó lọ, àlùkùránì yẹn, inú mọ́sálásí kan ni mo lọ gbé sí, níbi tí mo bẹ̀rù Ọlọ́run dé pé tó ọmọbìnrin lè ti lọ́nú ayé mi àmì mọ́. Àlùkùránì yìí ó fi bẹ̀ mí nígbà tó fẹ́ bẹ̀bẹ̀ ni, mo dẹ̀ lọ gbé sí mọ́sálásí. Ṣáwọn èyí obìnrin yẹn nǹkan yan ni. Àwọn èèyàn wà tó obìnrin bíi 16 ti bímọ fún láyè, wà bọ́ síta, ìyàwó kìíní, ìyàwó kejì, ó kí ni wèrè káwọn èèyàn kan lè bí tí a bí nobody, àfẹni tó bá ń wò wọ́ ní sọ́mbẹ̀ kó o jáde kó o búra sí gbogbo ohun tí mo sọ o. Ìwọ tí mo dé sáǹdì tó ń lò lóṣogbo, mo débẹ̀ dáadáa, kò síjọ́ tí mo débẹ̀ tí wọ́n sọ pé àyàn ọkọ rẹ wá nǹkan kan nǹkan kan ṣe bẹ́ẹ̀ ni wọ́n náà ni mo ti mọ̀ pé o ti bímọ fẹ́ni kìíní, wọ́n ti lé ẹ̀, o ti lọ fọ́kọ kejì, wọ́n ti lé ẹ̀. Gbọ́dọ̀ ti jẹ́yàwó mi, ṣé mo fẹ́ ẹ ni? Mo fẹ́ ẹ ni, olóyún fún mi náà. Now olóyún fún mi ní kórúkọ mi má bàjẹ́ àti nítorí tọ́lọ́run mo gbà mo ṣe kó mọ́ ẹ̀. Àbí ta ló sọ fún mi pé mi ni mo ní? Báwo ló ṣe ṣúọ̀ fún mi pé mi ni mo ní? Látọdún yẹn dẹ̀rẹ́, ohun tí mo ní lẹ́mìí ni pé tó ọmọ tó lóun bí yìí, níjọ́kíjọ́ tọmọ yẹn bá wálé, ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé màá kọ́kọ́ ṣe DNA test. Tó bá jọ́mọ mi, màá gbà sábẹ́, màá máa tọ́jú ẹ̀. Àwọn tó jù lọ wà lábẹ́ mi, nǹkan kan ò ṣe wọn, ọ̀gì lábá wọn, ọ̀gì lẹ́sẹ̀. Mi wà ní tọ́jú ọmọ yẹn, màá wá tọ́jú ọmọ ẹyọ kan ṣòtì. No, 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 obìnrin ò gbé mi lọ́mọ lọ. So opportunity tó fẹ́ lò yìí, ó lè jẹ́ ohun tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn. YouTube tó gbé ẹ jáde nìkan àwọn ló pawó fún. Bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn o. Ó dàbọ̀ for now, mo sì lọ́nà. So tó bá wá jẹ́ pọ́mọ mi lọmọ tó gbé dání, báwo lè fẹ́ kí tọmọ yẹn jẹ́ lọ́dọ̀ mi pẹ̀lú fídíò tó ṣe wípé láyé ìgbà tèmi àtèèyàn ń jà ló wá jáde tó ń wíwìkúwì? Ó yá, jáde kó debunk ẹ̀. Nǹkan tí mo sọ pé kó debunk, jáde. Aláṣẹwó nìyẹn lóṣogbo. Màá mú wọn dé stand yẹn, màá pé àwọn èèyàn ẹ kó o bẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ pé wọ́n gbọ́dọ̀ jẹ́wọ́, wọ́n á jẹ́wọ́ ilé ìtàṣe. Ẹ wá èèyàn olólùfẹ́ tẹ́ fẹ́ mi, ó dàbọ̀. Àwọn tó jẹ́ pé tí Fátímọ̀ ti wọ̀ yín létí tó, ó tún dàbọ̀ náà. Gbogbo tí n bá fi parọ́ nú ọ̀rọ̀ tí mo sọ yìí, ó kù mí, ó kù Ọlọ́run ọba tó dá lé ayé, tó dá mi, tó dá Fátímọ̀. Bí ọ̀rọ̀ àárín mi àti Fátímọ̀ Muhammed bó ṣe rí nìyẹn. Mi ò fẹ́ sílé, mi ò fẹ́ níyàwó, kì í ṣe ìyàwó mi ò, mi ò lọ tọrọ ẹ o, mi ò tọrọ ẹ o, mi ò tọrọ ẹ o. Ó lóyún fún mi ni o, mi ò sì kọ́, èmi kọ́ ni mo sì lé, fúnra ẹ̀ ló lọ. Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn ọ̀wà ọ̀dàlẹ̀ tó wù òun ni mo sọ yẹn. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí mi, bóyá kí n fẹ́ rú obìnrin bẹ́ẹ̀ sílé, bóyá kí n má fẹ́, ẹ máa sọ fún mi ní comment section. Bó ṣe jẹ́ nìyẹn. Dẹ̀bọ́ta lẹ́yìn ọdún 10, lẹ́yìn ọdún 10 yẹn, bóyá ló kó kàn díẹ̀ rárá. Nonsense. Fatima, èmi ni mo sọ Màbúbù lórúkọ o. Tó bá dá ẹ lójú pé mi ni mo ní, pé tí n bá ti ṣe DNA, DNA máa sọ pọ́nmọ́ mi ní, àárọ̀ ọ̀la tílẹ̀ máa mọ́ ìjáì, máa mú ọmọ yẹn bọ̀ lábẹ́ òkúta. Tó bá ti dá ẹ lójú, ẹrú bùkátà ọmọ ò bà mí o. Iléèwé ibo lọmọ fẹ́ lọ? Ṣèbí ilé ẹ̀kọ́ tí mo lágbára ni máa fọmọ sí, màá dẹ̀ máa fọmọ lóúnjẹ, ibi ò pa. Bó ṣe jẹ́ nìyẹn o. Wọn ọmọ mi bá mi lábẹ́ òkúta tó bá jẹ́ mi ni mo ní.
Ìrédé láti iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert, iléeṣẹ́ tó ń ṣèpèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò tó dúró ṣinṣin fún ilégbèé, ilé ìtura, iléeṣẹ́ àbí ibùdó ìtajà ẹni. Ìjà Ẹkùn, Ìjà Ẹkùn, iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert ló ń kéde fún gbogbo àwọn tó bá fẹ́ gba àwọn ẹ̀ṣọ́ aláàbò security àbí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ láti bá wọn ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò yẹn security. Ọ́fíìsì wa ti wà ní Òkè Ṣídà, ládùúgbò tó kọjú sí ààfin ọba Òṣèmọ̀wé, ìyẹn Town Hall, nílùú Oǹdó. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ka ọ́fíìsì wa míì tún bẹ nípínlẹ̀ Oǹdó. Bóyá ẹ̀yin wá nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò tàbí ẹ sì fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò, ẹ máa bọ̀ tààràtà sí ọ́fíìsì wa àbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà yìí: 09060647821 tàbí 08112425628 5. Kàn sí Ìjà Ẹkùn Security Alert lónìí, ètò ààbò rẹ̀ dájú, nítorí bẹ́ẹ̀ ẹranko kẹ́ranko bẹ́ gìjà sẹ́kùn yóò fẹ̀jẹ̀ wẹ̀.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.